Tú o. Àdìtú Elédùmarè, alágbára ńlá tẹ́nikẹ́ni ò lè tú. Àtúwò ní ọ́. Àtúndì ní ọ́, ọba tẹ́nikẹ́ni ò lè rí. Ọba tó ń gbénú afẹ́fẹ́ fọhùn bí ènìyàn. Ẹ bá mi kì í o. Ẹ bá mi sàábì gbọ́. Oníbùdó ògo, àṣírí ayé wọn ro, ọ̀pá tí rí kọlẹ̀ ó kọ̀run, òjò wá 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 tí mara dènìyàn, òjò ńlá tí mara tù ní, alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ bí òrùn, apá tó sòdí ayéró, arọ̀ dẹ̀dẹ̀ bí òjò, oníyẹ̀ ńlá tí fìyẹ̀rẹ̀ pa yóò wọ̀run, òrọ́mọlá tó wọlé dọ̀mọ́.
Adúró tì ní tí kì í tì ní lójú.
Ẹrù ògo rẹ bà mí o. Ẹrù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu.
Ohun tó bá ti pinnu
Jésù. Ẹrù ògo rẹ bà mí o.
Ọlọ́run bà mí.
Ó bà mí, ó bà mí, ó bà mí, ó bà mí o. Ohun tó bá ti sọ, ohun gbogbo tó bá ti sọ, ohun gbogbo tó bá ti ṣe, kò má sẹ́ni tó lè dá dúró, kò má sẹ́ni tó lè dí lọ́wọ́, kò má sẹ́ni tó lè sọ.
Ohun tó bá ti pinnu lọ́kàn kò sẹ́dá tó
Ẹrù ògo.
Ohun tó bá ti pinnu lọ́kàn
Kò má sẹ́ni tó lè ẹrù ògo rẹ̀ bà mí o. Ohun gbogbo tó bá ti sọ ló máa ṣe. Ohun gbogbo tó bá ti wí ló máa sọ. Kò máa yọ òun padà nílẹ̀ ẹ̀kọ́. Onímájẹ̀mú ọlá, onímájẹ̀mú ọlá, onímájẹ̀mú òdodo, onímájẹ̀mú òdodo. Ohun gbogbo tó bá ti sọ ló máa ṣe. Kò lè yẹ òun padà lẹ́ẹ̀kan. Ẹ̀hẹ́ o, ẹrù ògo. Ó bà mí o. Ohun tó bá ti kò má sẹ́ni tó lè. Ẹrù ògo rẹ̀ bà mí o. Ó bà mí, ó bà mí o. Ohun gbogbo tó bá ti sọ, kò má sẹ́ni tó lè. Ẹrù ògo rẹ̀ bà mí o. Jésù. Ohun gbogbo tó bá ti sọ, kò má sẹ́ni tó lè. Ẹrù ògo rẹ̀ bà mí o. Jésù onímájẹ̀mú òdodo. Tó bá sọ ohun kan ló máa ṣe. Tó bá sọ ẹgbẹgbẹ̀rún ohun yóò ṣe. Kò má sẹ́ni tó lè dá dúró.
Ọlọ́run bà mí.
Ọlọ́run mi o, mo fọwọ́ sọ̀yà fún ọ nítorí pé ó dá mi lójú. Nítorí ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ ló máa ṣe. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Ọlọ́run bà mí.
Jésù mi o.
Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró.
Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ o, kò sẹ́ni tó lè dá dúró. Ohun tó bá ti pinnu
lọ́kàn rẹ̀